Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà.
Sir, ẹ ṣe kan sir, mo tiẹ̀ ti better, I'm fine. Ẹ rí mi náà, ẹ wò mí náà, mo ti wà okay.
Mo tiẹ̀ láì bí ṣe rẹ́rìn torí àyà mi kọ́kọ́ já o. Àti ẹ̀ mọ̀ pé bóyá nǹkan kan ń ṣe ẹ́ o. Nígbà tí daddy yín àti Jamal tí wọ́n ń sọ̀rọ̀ ni wọ́n wá sọ fún Jamal pé ó rẹ̀, torí ẹ̀ la ṣe ní kí àwa wọ ìpìlẹ̀ má fara lẹ̀.
Ó gọ, ó gọ, fẹnu họra. You are very stupid. You are a very useless human being. Ṣé mi ló lárúkọ mọ́ lórí bẹ́ẹ̀ yẹn? Ńgbà tí jáde yẹn tẹ Jàmá, ó pe Jàmá yẹn lẹ́ẹ̀mejì because I counted it. Tó bá yẹ pé ò ní làákàyè, ó ti bá mi gbé for so many years, ó yẹ kọ́kọ́ ló ẹ ti jí. Ìgbà táwọn wà ń tàn kọ́, ó má dì ní, ó jáwèrè ní. Sórí irú yín tí wọ́n bá kọ́ láti lé ìta láti máa kọ́ yín wá. You are very stupid. Imagine, ó ń darúkọ mọ́ mi lórí. Ẹranko.
Ọdẹ ni bọ̀bọ̀ ìṣá. Ó ní ọpọlọ bó ṣe wù kó kéré mọ́ Jamal. Jamal ò ní rárá.
Kí ló tún ṣe yẹn?
Jamal.
Tó bá tún pe Jàmá ní ẹ̀kan sí, tó bá pe Jàmá yẹn ní ẹ̀kan sí, ilẹ̀ adájú ẹ lọ.
Jamal.
Mo fún ẹlẹ́yọkan yẹn, tó bá bí ẹ̀dá tún pè mí.
Jamal ò ní dáa fún ẹ, ó ní sóríire gbogbo Wá.
Ẹ ń gbọ́ àbí? Ẹ ń gbọ́ àbí?
Ọ̀tá tèmi ló sọ̀rọ̀ sí mi ni. Wọ́n ṣe fẹ́ gbọ́. Ìwọ ní àgbàlagbà tí máa kọ́kọ́ rí tí ò ní ọpọlọ bó ṣe wù kó kéré mọ́. Jamal.
It's not your fault.
Ọpọlọ ẹ ó ti yòrò tán, ó ní kankan.
Òun kò ń ṣe fault Ṣe gbọ́?
Agbẹ́ ọ̀rẹ́ tó lé.
Gbàtọ́ ẹ pé ìyá alájà bàbá kú bàbá ńlá bàbá ẹ̀ àtàwọn bóbí bàbá ńlá bàbá ńlá bàbá ti yẹ lé yí ayé yín, wọn kì í respect àgbàlagbà. Òun ló fà á tó kì í fi respect mi. Ẹ ṣé lójú ọ̀rẹ́ tèmi ni wọ́n fi ń bú èmi?
Ojú ọ̀tá mi ló ti sọ̀rọ̀ sí mi là. Ẹ ṣe fẹ́ gbọ́? Kò sí nǹkan tí bàbá ńlá kú bàbá ẹ̀, ìyá ńlá kú ìyá ẹ̀ lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Showing now on Premium TV.
Adekaz